Read along stories for kids. Álífábẹ́ẹ̀tì Yorùbá, Yoruba Alphabet by Kàwé Ṣeré. A, ajá, ajá. B, bàbá, bàbá. D, dòdò, dòdò. E, erin, erin. Ẹ, ẹja, ẹja. F, fìlà, fìlà. G, gèlè, gèlè. Gb, gbálẹ̀, gbálẹ̀. H, hó, hó. I, ìgbín, ìgbín. J, jẹun, jẹun. K, kọ́kọ́rọ́, kọ́kọ́rọ́. L, labalábá, labalábá. M, màlúù, màlúù. N, nara, nara. O, ológbò, ológbò. Ọ, ọ̀pọ̀lọ́, ọ̀pọ̀lọ́. P, páálí, páálí. R, ràkúnmí, ràkúnmí. S, sáré, sáré. Ṣ, ṣubú, ṣubú. T, tutù, tutù. U, ìlú, ìlú. W, wàrà, wàrà. Y, yàrá, yàrá.
Hi friends, thank you for watching our video. Please subscribe to our YouTube channel to watch more fun and amazing Yoruba educational videos. Ẹ ṣé o, thank you.